Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé dáadáa la bá yín? Adẹ̀kú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún Kérésìmesì. Ẹ wò ó, ìròyìn kan rèé tí Yínká TNT tó fi léta nípa àwọn ọlọ́pàá ọ̀bàyéjẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ iṣẹ́ táwọn ọlọ́pàá. Ẹ wò ó, fídíò wọn alẹ̀ tá máa play fún yín. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń da ọkọ̀ mọ́kàn ni, ẹ bá subscribe, kẹ́ like, kẹ́ comment, ẹ lè máa jẹ àǹfààní content yìí nígbàkúgbà lóòrèkóòrè. Ẹ wò, gẹ́gẹ́ bí mo sọ wípé fídíò wọn alẹ̀ tá máa play fún, ẹ wò fídíò náà rèé, ó yẹ náà ẹ gbọ́.
Ní àná ní Èrùbí nílọrin, tó bẹ̀ la wà báyìí. So everybody ti wà níbí báyìí. So ara àwọn tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé, àwọn náà fẹ́ bí wọ́n fẹ́ bá àwọn ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ níbí.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ káàárọ̀ o. Ọlọ́run ní jẹ́ ká fi ojú sunkún ọmọ o, ṣùgbọ́n àwa ti rí kan láti àtàná báyìí tó dẹ̀ jẹ́ kàyéfì fún mi, torí mi ìríru rẹ̀ rí láyé mi. Nígbà tí mo wo fíìmù rẹ̀ lọ́sẹ̀ rí lójú títí tèmi. Àwọn ọlọ́pàá headquarter, ọlọ́pàá headquarter nílọrin, ọlọ́pàá headquarter nílọrin, òun ni wọ́n wá arrest àbúrò mi ní alẹ́ yẹn. Wọ́n wá arrest ẹ̀ níta, wọ́n ò wálé. Ọlọ́pàá ní láti wálé wá arrest ọmọ ni. Ẹ wá rán yàn wípé kí wọ́n tàn jáde kó máa bọ̀ wá sí ìta Balógun Fúlàní. Ọmọ yẹn wá jáde wá sí ìta Balógun Fúlàní ní ìjẹta ní nǹkan bí around 5:30 ìrọ̀lẹ́. Ọmọ yẹn jáde pẹ̀lú ẹni tó tà tó pè lórí fóònù pé kó máa bọ̀ wá, òun fẹ́ rí níta Balógun. Tọmọ yẹn fi jáde, kódà yìí kò sọ pé bá mi ṣe ṣù kalẹ̀ o, torí ọ̀dọ̀ títí tèmi ló fi kúrò ní ìjẹta yẹn. Ó kúrò ọ̀dọ̀ mi níjẹta, ó dẹ̀ gbowó àjọ, ó ní kí fún mi láti lówó àjọ láti ₦350,000 ni mo kó fún un. So mo wá kó yẹ fún Adélé, ẹ wá pè é pé kó wá. Ọmọ yẹn wá dé ìta Balógun, ẹ wá arrest ọmọ. Ẹ jẹ́ káwọn òbí rẹ̀ káwọn anything, ẹ arrest ẹ, ẹ gbé lọ. Ẹ arrest ọmọ yẹn tẹ́tẹ́ gbé lọ. Ọmọ yẹn dé police station, ó ní ẹ jẹ́ kí n pe àwọn tó ní mí. Ó láti pe ìyẹ́ ẹ̀. Ìyẹ́ wa dé police station, ó rí ọmọ rẹ̀, ó wá sọ fún yín pé 350,000 bẹ lápò rẹ̀. Ẹ yọ 200,000 tẹ́ ní ọ̀rẹ́ rẹ̀ tó jẹ lọ́wọ́ arrest ẹ. Ẹ yọ 200,000 yìí tẹ́ ẹ jẹ́ kí mo mú ọmọ mi lọlé. Ẹni kò sí tó jọ bẹ́ẹ̀, ẹni kò sí kàkà tó jọ bẹ́ẹ̀, wípé ẹni tó arrest ò sí lára, tó bá dé wọ́n yanjú rẹ̀. Ṣọyẹ yìí, kò sí bí ìyá yóò ṣe sọ̀rọ̀ tó lẹ́ni tó jẹ́ mọ́mì wa, kò sí bí yóò ṣe sọ̀rọ̀ tó. Ẹ gbà láyè láti jẹ́ kí ọmọ rẹ̀ kó tẹ̀lé lọ sí ilé. Ẹ ló di ọ̀la tẹ́ni tó arrest ẹ̀ bá dé. Ṣé ẹ bá mi bí ọmọ Nàìjíríà? Ọlọ́pàá headquarter nílọrin, ọlọ́pàá headquarter nílọrin, ẹ ti ṣe é fi eléyìí sí àṣemọ́ àlẹ́ yẹn o. Ṣùgbọ́n àlọ́ náà wàláhì làásì, ẹni bá ti ní Ọlọ́run gbogbo lónìí gbogbo ọmọ yóò kí rọ́kẹ̀ fọ́. Kò sí tó kan, kò sí tó kan tó wọ́n ní ọlọ́pàá Gabriel, wọ́n ní Gabriel, wọ́n ní Dáúdà, Dáúdù. Ọ̀gá ọlọ́pàá, máa gbọ́, Dáúdù, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ báyìí. Ẹ wá di aago 10 lẹ́mi ògbọ́n tọ́lọ́pàá tí mo pè é pé kí wọ́n wá bẹ́ẹ̀ ọmọ rẹ̀ láago 10 alẹ́.
Aago 2 òru.
Ẹ wá pẹ̀ títí láago 10, láago 2 òru, wípé káwọn bọ̀ wá káwá bẹ́ẹ̀lì ọmọ wa. Ẹ dákun, ṣé mo rí bẹ́ẹ̀? Ọmọ Nàìjíríà, gbà mí, ṣé mo rí bẹ́ẹ̀? Ó wá di láàárọ̀ ọjọ́ kejì, ẹ wá ní ká máa bọ̀ wá o. Ẹ̀yin ti gbé ọmọ lọ sí mọ́ṣúárì, ọmọ ti kú. Ẹ bá mi gbọ́ ẹ wò. Ẹ wá lẹ́nu èmi, aṣọ ọrùn rẹ̀, aṣọ ọrùn rẹ̀ tó jẹ́ pé ó máa ń rọ̀ ni, ẹ lóhùn ni ó fi pokùnso fúnra rẹ̀ nínú sẹ́ẹ̀lì. Ẹ̀jẹ̀ yọ nímọ̀, ẹ̀jẹ̀ yọ lórí. Ṣé ó pokùnso ni? Ọmọ Nàìjíríà, gbà mí. Ọmọ Nàìjíríà, bá wa dá sọ̀rọ̀ yìí. Àwọn ọlọ́pàá fi ọwọ́ ọlá gbá wa lójú, wọ́n fi ọwọ́ ọlá fi gbá wa lójú. Ẹ̀gbà wa, ẹgbẹ́ wa. Ọmọ Nàìjíríà, bá wa dá sọ̀rọ̀ yìí. Gbogbo journalist, bá wa dá sọ̀rọ̀ yìí. Gbogbo media pátá, bá wa dá sọ̀rọ̀ yìí. Abdulrahman AbdulRazaq, gómìnà Abdulrahman AbdulRazaq, ah, Inspector General ọba wa ìlú Ìlọrin, ẹ dákun, torí tọ́lẹ̀, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ọmọ yìí kò kí rókè kí fún ẹ bó jẹ́ kí yà yìí jẹ wá gbé, ẹ bó jẹ́ kí yà yìí jẹ wá gbé. Torí tọ́lẹ̀, ẹ ṣàánú wa, ẹ ṣàánú, ẹ bó jẹ́ wọ́n tí mo ṣe lẹ́nu kọ̀tà rẹ̀. Ẹ ṣàánú wa, ẹ sì gbàánú wọ̀ ọmọ Nàìjíríà. Eléyìí ọ̀bọ̀rọ̀ náà wà láàyè tẹ̀lé láti wọ́n bí láàyè lẹ̀sí láàyè láàyè wa wọ́n gbọ́ tó bá gbà pátá wà láàyè láà. Gómìnà Abdulrahman AbdulRazaq, kò ní bàjẹ́ lórí yìí o. Àwọn akẹ́lẹ́pàá yìí ọ̀fẹ́ bàtẹ́ náà yìí jẹ́ o, kò ní bàjẹ́ lórí yẹn. Bá wa dá sí ọ̀rọ̀ yìí torí tọ́lọ́ màá sálámù Nàìjíríà, bá mi dá sí.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ tèmi ni Honourable Jimoh Ismail Ọládìméjì, tí mo jẹ́ ẹ̀gbọ́n tó jí Abdulkadir Jimoh Fandasa. Tó lè ti ta rí nínú ọ̀rọ̀ yìí òun ni pé àwọn ọlọ́pàá headquarter tí wọ́n wá gbé Abdulkadir Ọlátúnjí tí wọ́n wá pa, they are starting themselves like a hire killer, because àmọ́ tó kan SIP lórí ọ̀rọ̀ pé èèyàn jẹ gbèsè instead CID SIP, àmọ́ kan tó kàn wọ́n lórí ọ̀rọ̀ pé èèyàn jẹ gbèsè. And at the same time, ọmọ wa ti wà lọ́wọ́ wọn nísìn, ó ti lọ, ó ti kọjá 24 hours, wọn ò release ọmọ fún wa, wọn ò dẹ̀ sọ nǹkan tí àwọn fipá àti pàtó nǹkan tí wọ́n ṣe, wọn ò sọ fún wa. So ẹ dákun, gbogbo ọmọ Nàìjíríà pátá, ìrànlọ́wọ́ tẹ́ bá lè ṣe fún wa lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n ṣe yìí, a fẹ́ kí wọ́n jẹ́ gbé. Ọlọ́pàá headquarter, àwọn ni wọ́n pa ọmọ tó sì wá mú yìí, wọ́n wá arrest ẹ̀ tí ò ní warranty kankan nínú ẹni tó wá arrest ẹ̀, according to bá a ṣe gbọ́, Wọ́n ní àbúrò.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí. Ẹ̀wọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu Yínká TNT. Yínká TNT, ẹ gbóhùn sókè.
Wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí.
Gbọ́rọ̀.
Another problem, àwọn another àwọn organize, àwọn tó máa ń create problems fún ìjọba, nínú wọn ni police wà. Bẹ́ẹ̀ náà nìkan tí àwọn tó wà nílùú òyìnbó ní nǹkan tí ò lè ṣẹlẹ̀, tí wọ́n send èèyàn pé kẹ́ lọ pick èèyàn up. Gabriel Emmanuel Interpol tó wà lálágbọ̀n tó gbé ń gba 300,000 lọ́wọ́ wọn, owó bail. Ṣe rí pé inú àwọn tó ń bayé ìjọba jẹ́, nínú àwọn tí ó tó ń sọ Nàìjíríà lẹ́nu, nínú àwọn tí ò jẹ́ kí eku kó ké bí eku, kí ẹyẹ kó ké bí ẹyẹ nínú Nàìjíríà, nínú ẹ̀ ni àwọn ìkọ̀ọ̀kan nínú ẹ̀yin ọlọ́pàá wà, torí kò kí ń ṣe gbogbo yín. Nínú ẹ̀ nìkankan nínú ẹ̀yin ọlọ́pàá wà. Mo lọ wo fíìmù kan lẹ́nujọ́ mẹ́ta yìí, bí mo ṣe rí íméèjì ọlọ́pàá nínú ẹ̀, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́. Well, nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni, I'm telling you, nínú àwọn tó ń fún ọlọ́pàá, tó ń fún ìjọba ní wàhálà, nínú yín ni, nínú ẹ̀ ní ọlọ́pàá wà. Ẹ̀yin lẹ máa, ẹ̀yin ní tó yẹ kẹ́ ẹ gbé òfin ró, ẹ̀yin gangan lẹ máa bà òfin jẹ́. Irú Gabriel Emmanuel tó ń fi POS gba 300,000 owó bail lálágbọ́n, irú Dáúdà nísìnyí tán ló lọ, ó ní wọ́n ti gbókùú lọ sí mọ́ṣúárì ní ọmọ tẹ́ ẹ mú ní títì. Ìlú yìí kán tó lè arrest èèyàn ní títì, á jẹ́ pé wọ́n ti ó wà risky fún ara ẹ̀ àti fún others, fún environment, kán tó lè arrest èèyàn ní títì. Bóyá ẹni tó ń display psychotic symptoms, bóyá ẹni tó jẹ́ wípé bóyá ó ń gúbẹ, bóyá ẹni tó ń fa wàhálà ní títì náà máa mú, bóyá ẹni tó bá rí pé kò ń ṣe àbí tó kó drug tó rí, ẹni tó bá rí pé kò rí bẹ́ẹ̀, wọ́n máa lọ arrest ẹ̀ nílé ẹ̀, wọ́n á dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe. Ibi ilẹ̀ wà téèyàn report fún mi, orí fóònù ti pọlọ́pàá, wọ́n dẹ̀ lọ bónítọ̀hún nílé. Lára àwọn tó ń ba ayé Nàìjíríà jẹ́, lára ẹlẹ́yìn ọlọ́pàá wà. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ jẹ́ aláàbò fúnlùú, ẹ̀yin gan lẹ̀ ń kó ààbò kúrò lórí ìlú. Ẹ̀yin gan ìwà lára àwọn tó ń ní Nàìjà, tó ń ní àwọn èèyàn lára ní Nàìjíríà. Ó kúkú better kí ìjọba kó fagilé ọlọ́pàá, kó gbé Àmọ̀tẹ́kùn àti àwọn irú àwọn wo lẹ́yìn Àmọ̀tẹ́kùn, àwọn wo tún níná, àwọn ẹgbẹ́ Gani Adams yìí. Lẹ́yìn Àmọ̀tẹ́kùn, ó yẹ kí wọ́n kó àwọn ọlọ́pàá, àwọn vigilante, kó kó wọn síbẹ̀, kó gbogbo ẹ̀yin ọlọ́pàá yẹn kó ní, because ọ̀pọ̀lọpọ̀ yóò help ìlú. Ẹ ní nǹkan tẹ́ ẹ lè fún ìlú. Training tẹ́ lọ gbà, ẹ̀yin ọwọ́ lọ̀pọ̀lọpọ̀ yín ṣe training sí. Ẹ ní nǹkan tẹ́ lè fún ìlú. Ẹ̀yin gangan gangan ẹ wà risk lẹ jẹ́ fún aráàlú. Ọ̀pọ̀lọpọ̀ yín, èèyàn ò lè wa mọ́tò láàárín òru kó rí yín pẹ̀lú uniform, kó gbowó dání nínú yín, ẹ máa pa, ẹ dẹ̀ máa declare nǹkan ni. Ẹ dáàbò bòlú, ẹ ń ní ìlú lára.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Yínká TNT. Ẹ wò, àní máa rí àwa jù báyìí lọ. Tó bá yẹ pé gbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́kànlá, ẹ bá wa subscribe, kẹ́ like, kẹ́ comment, kẹ́ lè máa jẹ́ àǹfààní content yìí nígbàkúgbà lóòrèkóòrè. Ẹ wò ó, dàbọ̀.